Kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ padà sórí ètò Àwárí. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Inú mi dùn láti tún wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Tá ó tún máa ṣàwárí ohun tí Jésù Kristi ti pèsè fún wa nínú ìjọba Ọlọ́run. Ẹ má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, ṣàwárí nípasẹ̀ ìgbésí ayé onígbàgbọ́. A dẹ̀ jẹ́ kó yé wa dáadáa ìtumọ̀ ìgbàgbọ́ tí a gbà. Inú mi dùn fún àwọn tí wọ́n ní àǹfààní àti pè wá lẹ́yìn ètò, tí wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ tá à ń sọ pé ó yé wọn dájúdájú. Inú mi dùn pé ayé àwọn ènìyàn ń gba àtúnṣe, pé a dẹ̀ tún ń gba ìbùkún nípasẹ̀ ètò Àwárí yìí. Lónìí yìí, a ó wá máa mú ẹ̀kọ́ tuntun, a ó máa ṣe àwárí lórí nǹkan kan tó ṣe pàtàkì, lórí nǹkan tí gbogbo ọmọ Ọlọ́run ní láti mọ̀. Kí dẹ̀ ni àkòrí tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀? Òun ni ẹ̀mí mímọ́. A ó máa sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Ta ni ẹ̀mí mímọ́? Irú èèyàn wo ni ẹ̀mí mímọ́ ṣe? Ṣé ẹ̀mí mímọ́ yàtọ̀ sí Ọlọ́run? Ṣé ẹ̀mí mímọ́ yàtọ̀ sí Jésù Kristi? Torí ọ̀pọ̀lọpọ̀ wa ló gbà pé ènìyàn mẹ́ta, wípé Ọlọ́run ọ̀tọ̀, ẹ̀mí mímọ́ ọ̀tọ̀, Jésù ọ̀tọ̀. A ó máa ṣe àwárí rẹ̀ nínú Bíbélì láti òní lọ pé irú èèyàn wo gangan ni ẹ̀mí mímọ́ jẹ́? Ǹjẹ́ ó jẹ́ ènìyàn ọ̀tọ̀ yàtọ̀ sí Ọlọ́run àbí yàtọ̀ sí Jésù Kristi? Ṣùgbọ́n ẹ̀ka tó lọ sí inú ìwé mímọ́, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé wa nípasẹ̀ ẹ̀mí mímọ́ dáadáa. Ẹ̀mí mímọ́ ni ẹni tí ó ń gbé inú ọmọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ni ẹni tí ó mú kí ayé wa nínú Kristi kó mú wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ, ó ní pé ẹnikẹ́ni tí a bá ti pasẹ̀ ẹ̀mí Ọlọ́run bí, ẹnikẹ́ni tí a bá ti pasẹ̀, ìyẹn ni pé èdè àtúnbí wa ó wá nípasẹ̀ ẹ̀mí mímọ́. Ìdí nìyẹn tá a fi gbúdọ̀ mọ irú ènìyàn tí ẹ̀mí mímọ́ jẹ́ àti irú iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé ènìyàn. Kó tó di pé a kọjá lọ sínú ẹ̀kọ́ tòní, ó yẹ kẹ́ mọ̀ pé bá ṣe máa ń ṣe náà nìyẹn, kò dẹ̀ ní yí padà. A máa ní láti yin Ọlọ́run fún ìgbà díẹ̀. Ṣùgbọ́n kó wá tó di pé a bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nípasẹ̀ àkòrí tá la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gangan. Ní ìwé Jòhánù orí 14, màá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16. Ó ní, èmi ó sì béèrè lọ́wọ́ Bàbá, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láé. Àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ nítorí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Hallelujah, hallelujah. Ṣe rí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tó lágbára púpọ̀. Ó ní ẹ̀yin kò, ó ní aráyé ò lè gbà nítorí pé wọn ò mọ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀yin mọ̀ nítorí pé ó ń bá yín gbé. Kò sọ pé nítorí pé ó máa bá yín gbé. Jésù ń sọ̀rọ̀, ó nítorí pé ó ń bá yín gbé. Ó ní yóò sì máa gbénu yín. Ẹ jẹ́ ká kọjá lọ sí abala òkè lọ́hùn, ká kọ́kọ́ yin Ọlọ́run papọ̀. Nígbà tá a bá yin Ọlọ́run tán, a ṣẹ̀ wá bọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run yìí ní a ó bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí nípasẹ̀ nǹkan tí Jésù ń sọ níbí. Jẹ́ ká lọ sókè lọ́hùn.
Ẹ̀mí mímọ́, ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́, ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí aláyọ̀, ẹ̀mí ọ̀run o. Àdàbà mímọ́, ẹ kú ìkàlẹ̀. Agbára tó jayé àtọ̀run lọ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀, ó ẹ kú ìkàlẹ̀. Ó dé láti wá sọ ogun di ògo. Ó dé láti wá sọ ẹkún di ẹ̀rín. Ó dé láti wá sọ ìbànújẹ́ dayọ̀.
Kú ìkàlẹ̀ o, ẹ káàbọ̀. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ káàbọ̀. Bàbá, ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀. Ẹ̀mí mímọ́ ti ṣagbára di ọ̀tun. Òpó kan tó gbé ayé àtọ̀run ró. Olówó orí àwa o. Ẹkún tó kọjá gbogbo òkè pátá. Òde láti wá sọ ẹkún dẹ̀rín. Òde láti wá sọ ẹ̀gàn di ògo. Ó ti dé sáàrin wa o. Ẹ kú ìkàlẹ̀. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ó ti dé sáàrin wa o. Ẹ máa kú ìkàlẹ̀. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Àdàbà mímọ́ òde ọ̀run. Ẹ kú ìkàlẹ̀. Ẹ̀mí tó ń tàn mọ́lẹ̀ sí ipa òkùnkùn ọ̀nà. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń ṣíni níyè láti mọ ohun tó tọ́ àti ohun tó kàn. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ agbára di ọ̀tun. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sa aláìsàn dá lára pípé. Ẹ kú ìkàlẹ̀ o. Ẹ̀mí tó ń sọ kúdìyè. Lékáyà bá kúdìí abàsùdé abalékéyà. Ẹ̀mí tó ń sọ ikú di ààyè. Yídí àkàbò sùndé àbá. Ó yá, ẹ̀mí tó ń ṣí ilé ọmọ. Ẹ káàbọ̀ o. Ẹ̀mí tó ń ṣí ilé ọmọ fọmọ sí. Méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀mí tó ń sọ ikú dáàyè o. Ẹ̀mí tó ń jí ohun gbogbo tó ti kú dìde pátá. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ máa kú ìkàlẹ̀ o. Ẹ kú ìkàlẹ̀ o.
Hallelujah. Hallelujah. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ni ẹ̀mí Ọlọ́run nínú wa, ẹ̀mí Ọlọ́run ní gbogbo ibi, níbi gbogbo. Ẹ jẹ́ ká tún wo ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn ká lè máa tẹ̀síwájú. Ó ní àní ẹ̀mí òtítọ́ ni ẹni tí aráyé kò lè gbà nítorí kò rí. Jésù ló ń sọ̀rọ̀ níbí o, ó ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Ó ní ẹ̀mí òtítọ́ ni tí aráyé kò lè gbà nítorí kò rí. Ó ní bẹ́ẹ̀ ni kò sì mọ̀ yẹn nígbà àwọn aráyé ò mọ ẹ̀mí mímọ́, wọn ò dẹ̀ rí ẹ̀mí mímọ́ rí. Ó ní ṣùgbọ́n ẹ̀yin mọ̀ nítorí ó ń bá yín gbé. Ìyẹn ni pé ẹ̀mí mímọ́ ń ṣe àjòjì sí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi. Ó ní pé wọ́n mọ̀, ṣùgbọ́n ó tún sọ, ó ní òun, ẹ bá wo bẹ̀yẹn dáadáa, ó dàbẹ̀ pé ó fẹ́ máa dáni lójú, ṣùgbọ́n ó fẹ́ kẹ́ farabalẹ̀ ká kí nǹkan tí Jésù sọ mẹ́ kó lè yé wa dáadáa. Ó ní èmi ó sì béèrè lọ́wọ́ bàbá, òun ó sì fún yín ní olùtùnú mìíràn. Ṣe pé ó sọ mẹ́rin bẹ́ẹ̀ ni pé ẹlòmíì ń bọ̀, Bí ẹni wípé ẹlòmíì tán tí ẹ mọ̀ rí ló ń bọ̀. Ó wá ní pé kí ó lè máa bá yín gbé títí láéláé. Ìyẹn ni pé bóyá kò tí wọn ò mọ̀ gan, bóyá ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bọ̀. Ṣùgbọ́n nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, ó ní àní ẹ̀mí òtítọ́ ni, ẹ̀yẹn ẹ̀mí tí mò ń sọ yìí. Ó ní aráyé kò mọ̀ nítorí tí wọn kò rí, bẹ́ẹ̀ ni wọn kò sì mọ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀yin mọ̀. So olùtùnú mìíràn tí Jésù ń sọ yìí kò ń ṣe ẹlòmíì tí wọn mọ̀, ó jẹ́ ẹni táwọn ọmọlẹ́yìn mọ̀ ń bẹ̀ yẹn. Ó ní ṣùgbọ́n ẹ̀yin mọ̀ nítorí tí ó ń bá yín gbé. Kì í wọ́n ṣe pé wọ́n mọ̀ lásán, ṣùgbọ́n ó ń bá wọn gbé. Ó ní ó ń bá wọn gbé, ó ń bá wọn gbé. Ó ní nítorí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ìyẹn ni pé ẹ̀mí mímọ́ ń bá wọn gbé ṣùgbọ́n kò sí nínú wọn. Jésù wá ń jẹ́ kó yé wọn pé ńgbà tí òun bá wá gbàdúrà yìí o, kò ń ṣe pé á máa bá yín gbé ṣùgbọ́n á wá wà nínú yín. Kàtàlí bahano siafironziataya. So ta ni ẹ̀mí mímọ́ gan? Ẹ̀mí mímọ́ ni Jésù Kristi tó ń gbé nínú ọmọ ènìyàn. Ó ní aráyé ò mọ̀, ó ní ṣùgbọ́n ẹ̀yin mọ̀, nítorí wọn tábáníká sọ, kò sí ẹnikẹ́ni tí wọ́n mọ̀ ní àyíká wọn tó ń jẹ́ ẹ̀mí mímọ́. Àwọn ọmọlẹ́yìn ò mọ̀ ẹni tó ń jẹ́ ẹ̀mí mímọ́, ṣùgbọ́n Jésù jẹ́ kó yé, ó ní pé ẹ̀yin mọ̀. Ìyẹn ni pé ó ń jẹ́ kó yé wọn pé òun gangan ló ń padà bọ̀ ní àwọ̀ tí a ò ní lè fojú rí. Ẹ jẹ́ ká kà á lọ sísàlẹ̀ kó lè yé wa dáadáa. Ó ní èmi kì yóò fi yín sílẹ̀, yẹn Jésù ló wá ń sọ̀rọ̀ báyìí. Ó ní èmi kì yóò fi yín sílẹ̀ láì ní baba, èmi ó tọ̀ yín wá. Nígbà díẹ̀ sí ayé kò ní rí mi mọ́, ṣùgbọ́n ẹ̀yin ó rí mi. Nítorí tí èmi wà láàyè, ẹ̀yin ó wà láàyè pẹ̀lú. Ní ọjọ́ náà ni ẹ̀yin ó mọ̀ pé èmi wà nínú bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. Hallelujah. Hey, praise God. Ó ní nígbà yẹn lẹ láwáṣẹ̀ wá yé yín. Ó ní nígbà tó ń bá kúrò, ó ní fúngbà díẹ̀ báyìí àwọn èèyàn rí. Ó ní tó bá yá àwọn èèyàn ò ní rí òun mọ́. Ó ní ṣùgbọ́n ẹ̀yin sì máa máa rí mi. Kí ló dé? Ó ní nítorí èmi máa wà nínú yín. Ìgbà yẹn lẹ wá mọ̀ pé èmi àti bàbá mi ẹyọ kan ni wá. Nígbà tí mo máa ń sọ̀rọ̀, tí mo máa ń gbàdúrà pé bàbá mi, bàbá mi, ìgbà yẹn láwá yé yín pé èmi gangan ni mo wá ní àwọ̀ ènìyàn. Ìgbà yẹn láwá yé yín pé bàbá mi tí mò ń sọ yìí àti èmi nǹkan kan náà ni wá. Kì í ṣe pé ẹnìkan ọ̀tọ̀ níbì kan tó jókòó síbì kan. Ṣé mo ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbà pé ṣebí Jésù gan gbàdúrà sọ́lọ́run. So wá jẹ́ pé Ọlọ́run ju Jésù. Rárá, rárá, rárá. Ẹ má jẹ́ á gbàgbé, ẹ má jẹ́ á gbàgbé pé Jésù Kristi ni Ọlọ́run tó wá ní àwọ̀ ènìyàn, ní àwọ̀ ènìyàn, ní àwọ̀ ènìyàn tí ó wà la fi ń pè ní Jésù Kristi. Ẹ bá wo ìwé Jòhánù orí kìíní bẹ̀yẹn, ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ Ọlọ́run wà, ọ̀rọ̀ Ọlọ́run sì wà pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run sì ni Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kò yàtọ̀ sí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run náà ni Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ló wá paradà, ló gbé àwọ̀ ẹran ara táwọn ń pè ní Jésù Kristi. Verse 12, 13 and 14 mẹ́rin ló ṣàlàyé. Ó ní pé ọ̀rọ̀ yìí ló wá di ẹran ara tá à ń pè ní Jésù Kristi. So Jésù tó rìn nínú ayé, òun ni Ọlọ́run ní àwọ̀ ènìyàn, ṣùgbọ́n àwọn ènìyàn ò mọ̀. Òun ni Jésù wá ń sọ bí ó ní pé báyìí o, òun ti parí iṣẹ́ tóun fẹ́ ṣe, ó lóun padà lọ. Òun pípadà tó wà ń padà lọ, aráyé ò rí wọn mọ̀, kò yé wọn irú èèyàn tóun jẹ́. Ìdí nìyẹn tá a fi máa ń wàásù fún àwọn ènìyàn pé Jésù Kristi ò kì í ṣe kan nú àwọn wòlíì. Ìdí tí a fi ní láti gbàgbọ́ nu Jésù Kristi yẹn, Jésù Kristi ò kì í ṣe ènìyàn lásán. Jésù Kristi ni Ọlọ́run tó wá ní àwọ̀ ènìyàn sínú ayé yìí. Nítorí kí ni o? Láti lè rà wá padà. Ìdí nìyẹn tí ó fi sọ pé nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣẹ́rí. Ọmọ bíbí ibẹ̀ yẹn kò ṣe pé ọmọ tí obìnrin bí tó dẹ̀jẹ̀ lérò rárá. À ń sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀ nípa ọmọ bíbí níbẹ̀ yẹn, à ń sọ̀rọ̀ nípa ènìyàn tó wá ní láti ẹ̀dọ̀ Ọlọ́run fún ìgbà àkọ́kọ́. Ádámù ni ó bá ti jẹ́ ọmọ bíbí Ọlọ́run àkọ́kọ́, ṣùgbọ́n kò rí èso ìyè àìnípẹ̀kun jẹ. Dípò bẹ́ẹ̀, ó lọ jẹ èso igi rere àti búburú. Ṣe rí èso ìyè àìnípẹ̀kun yẹn ni ò bá sọ Ádámù di ọmọ Ọlọ́run àkọ́kọ́. Ìdí nìyẹn tí Jésù Kristi fi wá gẹ́gẹ́ bí Ádámù kejì. Ẹ má gbàgbé pé a dá Ádámù láti di àwòrán Ọlọ́run, ṣùgbọ́n tó bá yẹ pé Ádámù ti di àwòrán Ọlọ́run ni, kò ní nílò pé Jésù ń padà wá.
Ìdí tí Jésù fi wá wá ni pé Ọlọ́run wá tún wá dá Ádámù mìíràn, ìyẹn ni pé ó tún dá ènìyàn mìíràn ní àwòrán rẹ̀ pé láti lè jẹ èso ìyè àìnípẹ̀kun. Ìdí nìyẹn tí Jésù fi ní láti kú tó fi jíǹde kó lè ra àwa ènìyàn padà tá a ti wà ní ipò òkú, nítorí pé òun báyìí wá ti ní ìyè àìnípẹ̀kun, ó lè rà wá padà. Ìmọ̀ bí ọ̀rọ̀ yẹn yé wa. Amen. Ẹ jẹ́ ká farabalẹ̀. Àwọn nǹkan tá a sì máa ṣe àwárí ẹ̀ ní àwọn ọ̀sẹ̀ tó ń bọ̀ ní kò ń ṣe pé nǹkan tá à ń kanjú ṣe, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí yé yín dáadáa wípé Jésù Kristi kì í ṣe kan nínú àwọn wòlíì, bẹ́ẹ̀ kì í dẹ̀ ń ṣe kan nínú àwọn alágbára tá a mọ̀, ṣùgbọ́n Jésù Kristi ni Ọlọ́run tó wá ní àwòrán ara wa. Ó gbúdọ̀ yé wa dáadáa. Òun ni Jésù ṣe ń sọ bẹ́ẹ̀, ó ní pé nígbà díẹ̀ sí ayé kò sì rí mi mọ́, ayé kì yóò sì rí mi mọ́, ṣùgbọ́n ẹ̀yin yóò rí mi, nítorí èmi wà láyé, ẹ̀yin yóò sì wà láàyè pẹ̀lú mi, ẹ̀yin yóò sì wà láyé pẹ̀lú. Ní ọjọ́ náà ni ẹ̀yin yóò mọ̀ pé èmi wà nínú bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. Ìjọ yẹn lẹ́ mọ̀ pé ìbáṣepọ̀ èmi àti bàbá mi nǹkan ẹyọ kan ni, kì í ṣe pé bóyá ọ̀tọ̀ọ̀tọ̀. Ní ìgbà yẹn ló máa yé yín pé bàbá mi tí mò ń sọ yìí gangan ni èmi, gangan ni ẹ̀mí mi. Nítorí nígbà náà èmi yóò fi àwọ̀ ẹran ara yìí, wọ́n kúrò ní àwọ̀ ẹran ara yìí débi tẹ́ fi máa rí mi ní ojúkorojú, ṣùgbọ́n màá máa wà nínú gbogbo yín lẹ́yọ̀kọ̀ọ̀kan ní gbogbo ìgbà lẹ́ẹ̀kan náà. Ìdí nìyẹn tó fi jẹ́ kó yé wa wípé ẹ̀mí mímọ́ òun ni ẹ̀mí Jésù Kristi. Ẹ̀mí mímọ́ òun ni ẹ̀mí Jésù Kristi. Ìdí nìyẹn tí Bíbélì fi jẹ́ kó yé wa ní ìwé Róòmù orí 8, ó ní tí ẹ̀mí tó ń gbé Jésù Kristi dìde kúrò nínú òkú bá ń gbé nínú yín, tí ẹ̀mí kan náà bá ń gbé nínú yín, nítorí ẹ̀mí yóò pé méjì, ẹ̀mí Jésù Kristi náà ni ẹ̀mí mímọ́. Jésù Kristi ó ní èmi yóò gbàdúrà, mi yóò sì béèrè lọ́wọ́ Baba, òun yóò sì fún yín ní olùtùnú mìíràn. Ṣe rí bí èdè tí Yorùbá pè yẹn kọ́ ló wà nínú èdè tí a fi kọ Bíbélì gangan. Èdè tí a fi kọ Bíbélì gangan, èdè Greek la fi kọ ẹsẹ̀ ibi gangan. Ní èdè Greek yẹn wọ́n pè ní allos parakletos. Ìtumọ̀ ẹ̀ ni pé olùtùnú mìíràn tó jẹ́ irú ti tèmi gangan. Ìyẹn ni pé nǹkan bíi Bíbélì méjèèjì báyìí, ká wá ní pé Bíbélì kan ní ṣe é pé eléyìí yàtọ̀ sí eléyìí, Bíbélì eléyìí tóbi ju eléyìí, ṣùgbọ́n ó wá ní pé èmi yóò rán èmi mọ́ èmíràn tó jẹ́ irú tèmi gangan. Ìyẹn ni pé eléyìí gangan, irú eléyìí gangan mi ń padà bọ̀, ṣùgbọ́n ìpadàbọ̀ ẹ̀ á wá jẹ́ àwọ̀ tí àwọn ènìyàn lè fojú rí bí èmi. Ìyàtọ̀ tó wà láàrin Jésù Kristi àti Ọlọ́run ni pé, àti ẹ̀mí mímọ́ ni pé Jésù Kristi ni Ọlọ́run tí a fojú rí, ẹ̀mí mímọ́ ni Ọlọ́run tí a kò fojú rí. Ó kàn dàbí àwa náà bá ṣe jòkó yìí, àwa tá a rí yìí òun ni ẹran ara wa, ṣùgbọ́n ẹ̀mí wa gangan kò sẹ́ni tó rí rí, ó wà nínú wa. Ẹ̀mí wa gangan yìí dẹ̀ ló ń ṣe iṣẹ́ tá à ń ṣe nínú ẹran ara. Ìtumọ̀ ẹ̀mí mímọ́ nínú ayé ọmọ Ọlọ́run nìyẹn. So tá a bá ń sọ pé ta ni ẹ̀mí mímọ́, à ń sọ̀rọ̀ pé ẹ̀mí mímọ́ òun ni ẹ̀mí Jésù Kristi, òun ni ẹ̀mí Ọlọ́run. Ta ni Jésù Kristi? Jésù Kristi ni Ọlọ́run tó dá ọ̀run òun ayé. Báwo ni a ṣe lè mọ̀? Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa. Ẹ jẹ́ ká wo ìwé Genesis orí 1. Thank you, Father. Kaparus in the houses. Genesis orí 1 ẹsẹ̀ 1. Ó ní ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run àti ayé. Ta ló dá ọ̀run àti ayé? Ọlọ́run. Okay. Ó ní ayé sì wà ní júùjù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ọlọ́run ló dá ọ̀run àti ayé. Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ó wá ń rá bàbà. Ṣe rí rá bàbà mẹ́rin, kì í ṣe pé bóyá ó ń fò káàkiri, pé ẹyẹ kan ń fò káàkiri. Kò sí, Bíbélì ò sọ pé ẹyẹ kankan ń fò káàkiri bí ẹ tún kà. Ó ní ẹ̀mí Ọlọ́run rá bàbà lójú omi. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run, irú bí mo ṣe jòkó ń sìn, mo lè máa rá bàbà nínú yàrá mi. Nítorí kí ni? Ẹ̀mí mi lè máa ronú lórí ohunkóhun. Tí n bá ti ń ronú, mò ń rá bàbà lórí àwọn nǹkan kan ni. Mọ̀ bí ọ̀rọ̀ yẹn yé wa. Ó ní ẹ̀mí Ọlọ́run rá bàbà lójú omi. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run wà. Nígbà tí Ọlọ́run dá ayé àtọ̀run mọ́, ẹ̀mí Ọlọ́run nínú ẹ̀mí rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní rá bàbà, ó ń ronú nípa bóun ṣe lè tún ayé ṣe, bóun ṣe lè sọ ayé kó ṣe lè nítumọ̀. Ló ṣe wá rò pé ah, ó dàbí ẹni pé ìmọ́lẹ̀ sọnù nínú bí, ló ṣe wá sọ̀rọ̀ pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Ẹ jẹ́ ká wo ìtumọ̀ eléyìí nínú ìwé Jòhánù. Jòhánù orí 1. Ó ní Ní àtètèkọ́ṣe kan náà tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ní ní ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ yìí ó wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ó ní òun náà ni ó wà ní àtètèkọ́ṣe. Ìyẹn ni pé nígbà tí àtètèkọ́ṣe tá à ń sọ pé Ọlọ́run dá ọ̀run àti ayé, ọ̀rọ̀ ló dá ọ̀run àti ayé. Ó wá ní nípasẹ̀ rẹ̀ ni a fi dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun. Kò sí ohunkóhun tá a dá láyé tí òun ṣe pé a dá nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá wo nǹkan tí Bíbélì sọ nípasẹ̀ ọ̀rọ̀ kan náà. Káàtó remandezola hakizataya. Ní ẹsẹ̀ 14, ó ní ọ̀rọ̀ náà di ara, ó sì wá ń bá wa gbé. Kí ni ọ̀rọ̀ náà? Ọlọ́run. Ọlọ́run wá di ara, ó sì wá ń bá wa gbé. So Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó wá padà di àwọ̀ ènìyàn tá à ń pè ní Jésù Kristi, nǹkan kan náà ni, kì í ṣe ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹnìkan náà tó wá ní oríṣiríṣi àwọ̀ ni. So ilé yìí fi jẹ́ kó yé wa wípé tá bá wá ń sọ̀rọ̀ nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípasẹ̀ ẹ̀mí Jésù Kristi. Ìdí nìyẹn tí Jésù fi sọ pé àwọn nǹkan tẹ́ ẹ rí mi tí mo ṣe, ó ní ẹ̀yin ẹ ó ṣe jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí nìdí? Nítorí ẹ̀mí kan náà tó ń gbénu Jésù Kristi ló máa máa gbénu yín níjọ́ tí ẹ̀yin náà bá ti gbàgbọ́ nínú Jésù Kristi. Ṣé wàá rí pé ìgbésí ayé onígbàgbọ́ kọjá pé bóyá à ń lé ọ̀run, a fẹ́ lọ sọ́run àpáàdé? Ìkan nínú àwọn nǹkan ìpèsè tí Jésù fún wa nìyẹn. Ṣé rí àwọn nǹkan tó tún wà tó tún jẹ́ àǹfààní ni wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àkóso kan náà tí Jésù Kristi ní ó ti gbélé wa lọ́wọ́. Nítorí kí ni? Ẹ̀mí Ọlọ́run gbénu wa. Ẹ̀mí Ọlọ́run ó ń gbé inú wa. Ẹ̀mí kan náà tó gbé inú Jésù Kristi nígbà tó wà ní àwọ̀ ènìyàn, ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run tó dá ọ̀run àtayé, gbogbo agbára tí Ọlọ́run ní tó fi ń ṣàkóso ayé, agbára kan náà ó ti gbé ilé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ̀mí yìí ó wá ń gbé inú ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ wípé Jésù Kristi ni Olúwa. Ìdí nìyẹn tá fi ṣàlàyé fún wa ní àwọn àwárí tá a ṣe ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé ẹnikẹ́ni tó bá jẹ́ onígbàgbọ́, àwọn àmì kan yẹ kó máa farahàn. Àwọn àmì wọ̀nyí kò nílò pé à ń gbàdúrà bá ń gbàwẹ̀ lé lórí. Bíbélì jẹ́ kó yé wa, ó ní àwọn àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ìyẹn ni pé nítorí pé o kàn gbàgbọ́ lásán, àwọn nǹkan yìí ó yẹ kó máa farahàn nínú ayé wa. Pé a kàn gbàgbọ́ nínú Jésù, nítorí pé tó bá jẹ́ pé tòótọ́ la gbàgbọ́, ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa pé ẹ̀mí Ọlọ́run gbé ní wa. Tí ẹ̀mí Ọlọ́run bá dẹ̀ ń gbénu wa, a gbúdọ̀ lè fi hàn ní tòótọ́ pé a ní ẹ̀mí Ọlọ́run, nítorí pé ẹ̀mí Ọlọ́run ló dá ọ̀run àti ayé, ló dá ohun gbogbo tá a rí àti ohun gbogbo tí a kò rí. Ẹ̀mí Ọlọ́run ló ní àkóso lórí ohun gbogbo. Ẹ̀mí kan náà ló wá ń gbénu wa. Tí ó bá jẹ́ pé tòótọ́ ni, á jẹ́ pé àwa náà ti ní àkóso lórí ohun gbogbo. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó jẹ́ ohun tó yani lẹ́nu àti ohun tó bani nínú jẹ́ kí ẹnìkan máa pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, kí èèyàn máa pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, kó dẹ̀ sì tún máa gbé nínú ayé yìí bí ẹni tí ò ní Ọlọ́run. Ó burú jáì. Nítorí tó bá yé wa dáadáa nǹkan tá à ń pè ní ọmọ Ọlọ́run, à mọ̀ pé kì í ṣe ẹ̀kọ́ ewé mọ́ínmọ́ín ni kí èèyàn jẹ́ ọmọ Ọlọ́run àbí kí èèyàn jẹ́ onígbàgbọ́. Ẹ má gbàgbé ní ọ̀sẹ̀ tó kọjá ṣàlàyé nípasẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò gbé nínú ohun tí a fojú rí, ṣùgbọ́n nínú ìgbésí ayé tí a kò fojú rí. Kí nìdí? Nítorí Ọlọ́run fúnra ẹ̀ ó ń gbé nípasẹ̀ ìgbàgbọ́. Ọlọ́run ó ní Bíbélì ní pé Ọlọ́run máa ń sọ̀rọ̀ sí ohun tí kò ṣẹlẹ̀ bí ẹni wípé ó ti ṣẹlẹ̀. Nítorí kí ni? Ó mọ̀ pé òun ọwọ́ ni àkóso wà, òun ò nílò láti rí kó tó ṣẹlẹ̀, tí ẹni láti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọmọ Ọlọ́run, nítorí pé ẹ̀mí Ọlọ́run kan náà, ẹ̀mí tó ń gbénú Ọlọ́run yìí, ó ń gbé nínú ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ tẹ́ ẹ bá ti ní ìgbàgbọ́ nínú Jésù Kristi. Ìdí nìyẹn tí mo ṣe wá láti wá jẹ́ kó yé wa, láti wá rán wa létí wípé ẹ̀mí Ọlọ́run ni ẹ̀mí tó ń gbé nínú Jésù Kristi. Ẹ̀yin náà ẹ gbọ́ oríṣiríṣi tá a ti gbọ́ nípasẹ̀ Jésù Kristi. Bíbélì jẹ́ kó yé ọ ní pé Jésù akẹ́lẹ́dì máa lọ, wọ́n á wá bá wọn ní, ẹ wo ẹnìkan ti fẹ́ kú mi báyìí o. Jésù á dẹ̀ ní pé ẹ lọ bá, ara ẹ̀ ti yá. Jésù ò ní lọ bẹ̀, á kàn sọ̀rọ̀. Ó wá jẹ́ kó yé wa. Ẹ wo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ nípa Ọlọ́run ní ìwé orin Dáfídì. Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Ṣé ẹ rí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí pẹ̀lú ìgbésí ayé Jésù Kristi? Jésù á sọ̀rọ̀, ara wọn á dẹ̀ yá níbi tán bá wà. Arábìnrin oníṣòwò ẹ̀jẹ̀ ó ní pé tóun bá fọwọ́ kan ṣe aṣọ, Jésù ò sọ̀rọ̀, Jésù ò mọ̀ nípa, ó kàn fọwọ́ kan aṣọ Jésù Kristi, ara ẹ̀ dẹ̀ yá. Gbogbo ìsun ẹ̀jẹ̀ odidi ọdún 12 ó dẹ̀ gbẹ. Lónìí a dẹ̀ rí ọmọ Ọlọ́run tó ń bá àìsàn jìjàkadì, kò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Kí nìdí? Nítorí a kò mọ̀, kò yé wa irú ènìyàn tá a jẹ́ nínú Jésù Kristi.
Ìdí nìyẹn tá a fi ń ṣe àwárí fún wa lónìí wípé ẹnikẹ́ni tí ó bá ti di àtúnbí, ẹnikẹ́ni tó bá ti gba ìyè àìnípẹ̀kun, irú ẹni bẹ́ẹ̀ ó ti bọ́ kúrò lọ́wọ́ àkóso ayé yìí, ó ti wá sínú àkóso Jésù Kristi nínú ìmọ́lẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ti ní àkóso lórí ohun gbogbo tó wà ní ayé. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ ò ní jẹ ìgbádùn nǹkan tá à ń wí tí ò bá mọ irú èèyàn tó ń jẹ́ nínú Jésù Kristi. Inú mi dẹ̀ dùn pé ẹ ti gbọ́ lẹ́ni, ẹ ti mọ irú èèyàn tẹ́ jẹ́ nínú Jésù Kristi, wípé ẹ̀mí Ọlọ́run gbénu yín. Ìbéèrè kan tó wá wà tí a ó farabalẹ̀ yànnà náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni pé ẹ̀mí Ọlọ́run tó ń gbé nínú wa ló lè fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe gbogbo nǹkan táwọn ń sọ yìí. Àwọn kan wá ń sọ pé báwo wá ni ẹ̀mí Ọlọ́run lè lọ nínú ayé ènìyàn, ẹ̀mí Ọlọ́run lè wá sínú ayé èèyàn, ó dẹ̀ tún lè padà. Ṣe mọ̀ pé a kà yẹn dáadáa dáadáa ní oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì ní ìwé Májẹ̀mú Láéláé. A kà bí ẹ̀mí Ọlọ́run ṣe fi Sọ́ọ̀lù sílẹ̀, a kà bí ẹ̀mí Ọlọ́run ṣe bá bó ṣe oríṣiríṣi àwọn ènìyàn ní ìgbé ayé Samson ni, àbí ti Dáfídì láfẹ́ sọ ni, àbí ti Solomoni ni, oríṣiríṣi àwọn ènìyàn bẹ́ẹ̀ tí a rí ẹ̀mí Ọlọ́run tó ń kúrò nínú ayé wọn, tó ń fi wọ́n lẹ̀, tó ń padà tán bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ Jésù Kristi níbi tá a kà lẹ́ẹ̀kan yẹn kó tó di pé a máa kásẹ̀ ètò tèní nílẹ̀. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á farabalẹ̀ ṣàlàyé eléyìí dáadáa. Ó ní èmi yóò sì béèrè, ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 16, ó ní èmi yóò sì béèrè lọ́wọ́ bàbá, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa gbé nínú yín títí láé, títí láé. Ìgbà mélòó ni ẹ̀mí Ọlọ́run fi wá fẹ́ gbé nínú wa títí láé? Ṣó sọ pé ó máa wá, tá a bá ti ṣe nǹkan ó máa padà? Rárá, ó ní yóò máa gbé kí ó lè máa bá yín gbé títí láé. Ìgbà mélòó ni ẹ̀mí Ọlọ́run fi máa bá yín gbé títí láé? Ìgbà mélòó ni ẹ̀mí Ọlọ́run fi máa bá yín gbé títí láé? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Jésù Kristi ló sọ. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á ṣàlàyé ìtumọ̀ títí láé. Ìyẹn ni pé ṣé ó wá túmọ̀ sí pé tẹ́mi Ọlọ́run bá ti gbé nínú èèyàn kò lè kúrò ní? Nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ní yóò kó lè máa bá yín gbé títí láé. Ẹ̀mí Ọlọ́run wá láti wá gbé nínú yín títí láé. Ṣe wá títí láé yẹn gan, ó kọjá pé ńgbà tá a bá kúrò nínú ayé, títí ayé àìnípẹ̀kun ni ẹ̀mí Ọlọ́run ó fi máa gbé nínú ayé ẹnikẹ́ni tó bá ti wọ inú rẹ̀. Inú mi á dùn tó bá yẹ pé ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tẹ́yìn náà mọ̀ pé ẹ ò tí ì ní Jésù Kristi, àbẹ́ ẹ tí ì gbàgbọ́, ẹ tí ì ní ẹ̀mí mímọ́. Inú mi á dùn kẹ́yìn náà lè gba ẹ̀mí mímọ́ tá à ń sọ, torí pé ìgbésí ayé láìsí ẹ̀mí mímọ́ kàn dàbí ìgbésí ayé láìsí Ọlọ́run. Ìgbésí ayé láìsí Ọlọ́run ó jẹ́ ìgbésí ayé òkùnkùn biribiri. Inú mi á dùn lónìí tẹ́yìn náà bá lè mú ìpinnu pé ẹ̀yin náà fẹ́ gba Jésù, ẹ̀yin náà fẹ́ ní ẹ̀mí mímọ́ ìsínú yín, kẹ́yìn náà lè ní àkóso, kẹ́yìn lè máa jẹ ìgbádùn ohun tí Ọlọ́run ti pèsè fún yín, nítorí ọ̀fẹ́ ni Ọlọ́run pèsè ẹ̀. Eléyìí ò ní ṣe bóyá ẹ̀sìn kan lẹ̀ ń ṣe àbí ìlú kan lẹ̀ ti wá. Ìpèsè Jésù Kristi wà fún gbogbo ènìyàn tó wà ní orílẹ̀-èdè ayé yìí, gbogbo ènìyàn pátápátá, àti kékeré àtàgbà, àtọkùnrin àtobìnrin, nítorí ní ọjọ́ ìkẹyìn Ọlọ́run ò mọ̀ pé bóyá ìlú kan ló ń gbé àbẹ́sì kan ló ń ṣe. Nǹkan tọ́lọ́run fẹ́ mọ̀ ní wípé ǹjẹ́ ìwọ gbàgbọ́, torí ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ ló máa ré ikú, ló máa ré ìdájọ́ tó ń bọ̀. Inú mi á dùn lónìí tẹ́yìn náà bá lè darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́ tí ó ní ìyè àìnípẹ̀kun. Nǹkan tẹ̀dẹ̀ máa ṣe ò le. Nǹkan tẹ́ máa ní láti ṣe ni pé ẹ gbàgbọ́ nínú ọkàn yín pé Jésù kú nítorí tiyín kẹ́yìn má bàa kú. Ìdí nìyẹn tó fi jíǹde lọ́jọ́ kẹta, láti kẹ́yìn fúnra yín lè mọ̀ pé Jésù Kristi kì í ṣe ènìyàn lásán, ṣùgbọ́n òun ni Ọlọ́run tó wá láti rárá yín padà. Ẹ tẹ́ bá gbàgbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú mi, ẹ gbé ọwọ́ lóòkan ara yín kẹ́ wí tẹ̀lé pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi. Ẹ̀mí mímọ́ wá máa bá mi gbé láti sìn ín lọ àti títí láéláé. Àmín, hallelujah. Inú mi dùn pé ẹ̀yin náà ti gba ẹ ti darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́. Ẹ̀mí Ọlọ́run ti ń gbé nínú yín látẹ̀ní lọ náà ni. Ẹ lè bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ní àwọn àwárí tó ń bọ̀, a ó máa ṣàlàyé báwo la ṣe lè bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀. Ṣé ẹ̀mí mímọ́ gan jẹ́ èèyàn tó ṣé ó jẹ́ nǹkan tó ṣé ó rí ìṣá, àbí nǹkan téèyàn kan ń rò ní? Ṣé èèyàn lè bá sọ̀rọ̀? Ṣó lè fúnyàn lésì? Àwọn nǹkan táwọn máa ṣàwárí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nìyẹn. Ẹ fún àwọn àwárí tá a ti ṣe kọjá, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube wa, Kaftan TV Yorùbá. Ẹ kàn tẹ Àwárí Spirit Phillips síbẹ̀, ẹ lè rí, torí àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn kẹ́yìn náà lè jẹ àǹfààní rẹ̀. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó tún máa tẹ̀síwájú. Ó dàbọ̀.